Á ṣe wọ̀ kù kí gbogbo àwọn àlùmọ̀ rẹ tọ́mọ jáde kó sì dáadáa fún wọn. Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fẹ́ nìkan. Ikú ń pòwe fún wa nílé wa, àárí tilé wa, bàbá ní tilé wa ìdáwó dáradára. Bọ́ọ̀bá ló ní bàbá, béèrè lọ́wọ́ bàbá rẹ pé bàbá tiẹ̀ ń kọ́. Bọ́ọ̀bá ní bàbá bàbá rẹ, béèrè bàbá rẹ lórí ìgbèrí kẹta. Òun gbọ́ ni wípé wọ́n ti lọ. Ìyẹn náà ní pa òwe fún wọn náà wípé bí wọn náà ṣe ń bí ọmọ tọmọ sọ pé dádì mi, ìjọ kan wáyé tọmọ rẹ ò ní lè pè ọmọ, bí tiẹ̀ ń pè ò ní lè dáhùn. Ẹ̀rọ bá lọ́wọ́ Muhammad. Ọjọ́ wo ni ọjọ́ tó nílé ọkọ̀lé rẹ̀ pé tí ó di lálẹ́ tí wọ́n máa wá béèrè wípé ta ló kú ta wá ní òsẹ́ni kankan mọ́, bẹ́ẹ̀ ni tó sì kọ́lé oníbẹ̀ níta àti dá ibẹ̀ wọlé. Alimọ́tò kábàlì wọ̀ wáyé ikú ti tọ́ fún wa. Bá a bá ronú látara ikú rẹ̀, ká bẹ̀rù Ọlọ́run, ká bẹ̀rù àdébọ̀ Muhammad. Nígbà gbà dájú wípé ìjọ kan jọ kan tá a jáde láyé, àmọ̀gbà tá a fẹ́ kú, àsìkò ṣe dáadáa lẹ̀. Àwọn tó ń kú wọn kàkọ́ lẹ̀ pé jọ́ mẹ́ta làwọn kú. Àwọn tí wọ́n kú lánàá wọn kàkọ́ lẹ̀ wípé jọ́ Jímọ̀ làwọn jáde láyé. Àwọn baba ńlá baba wa ìgbà tí wọ́n lọ àwọn náà pè wá lẹ̀. Níjọ́ tí wọn náà bá jáde láyé, orí eré iná ní kálukú wọn mọ̀ kú sí. Ẹ wá jẹ́ bẹ̀rù kí ni wọ́n bí ọ níjọ́ tó bá sí mọ́. Níjọ́ tí wọ́n bá béèrè pé kí ni tó tiẹ̀ ṣe, èèyàn mélòó ló ràn lọ́wọ́? Tálíkà mélòó ni wọ́n ṣàánú? Ọmọ òrukàn mélòó ni wọ́n tọ́jú? Aláìnílégbé wo ni wọ́n fún nílé jẹ́ bí ọmọ ẹgbẹ́ bẹ́ẹ̀? Ta ni wọ́n náà daṣọ àṣírí kò tó yẹ̀yẹ́ rẹ̀ padà ta? Níjọ́ tó bá sí mọ́, bá bá ń sunkún rẹ, kí ni wọ́n ń sunkún nípa rẹ? Ṣé wọ́n ti sunkún pa àwọn Aláàjì lọ, àwọn Alájà lọ ni? Ọ̀rọ̀ ọmọ tí wọ́n máa gbéra yín lẹ̀ wípé a ta ló tó máa sanwó léwé mi bí bàbá alágbájá? Bọ́ ọba lówó bí ọba ti sírú ẹ̀ nínú àwọn ọ̀wà rẹ, ó ti pélé yẹn. Ẹ̀rọ bá rẹ̀ bọ́ Muhammad. Ikú nínú òkú ẹ̀sìn Ìsìláàmù mẹ́fà tẹ́ẹ̀bì mọ̀, bàbá jọ márùn tán tẹ́wá ń jẹ́rìí wípé kíní kan ṣe bá kan ṣe kíní kan nínú òkú ọ̀gbàgbọ́ mẹ́fà, òun náà ní wípé kó nígbàgbọ́ pé ńjọ́ kan, ìjọ kan, ìjọ kan tí wọ́n máa pè ọ́ tó ò ní lè sọ̀rọ̀, o létí wọ́n pariwo sí ọ létí, ò ní gbọ́ kankan, ọlẹ́nu ò ní lè sọ̀rọ̀, onímú ò ní lè mí, ọ̀yà dúró ò sì ní rí kankan. Àwọn olólùfẹ́ àlejò òbí ìdè. Ọlọ́ni ẹ̀rọ ti jọ́tẹ̀ jáde láyé. Bàbá rẹ̀ ti wí bá kú. Abẹ̀rù Ọlọ́run, abẹ̀rù ọba tó ní wá. Bàbá sùn lálẹ́, ẹjẹ́ àmọ́ wù abẹ́ ẹni tí ò ní dàárọ̀, ṣé gbogbo ẹni tí ń sùn ní jí padà ni? Èéfín jẹnẹrétọ̀ padà ní ìlójú oorun. Ẹ̀rù bá lẹ́bọ̀ Muhammad. Ẹlòmíì jata lásán lọ́pa lórí, ó sì dìde ó sì kú. Wọn á ní wọ́n pè pa wọ́n pè pata lọ́pa lórí. Bá a ṣe ń wọṣọ ní kú kálukú ń bẹ létí aṣọ rẹ̀. Ẹ jẹ́ fi ìwà dáadáa lẹ̀ níjọ́ tá a bá sí mọ́, bá a bá níṣẹ́ rẹ̀ tá a ṣe lẹ̀, kílẹ̀ òun náà ń bà wá, kílẹ̀ òun àlìjẹ́ náà ń bà wá fún. Kálukú ní ọmọ ibi tó wọ́n wà kó tó jáde láyé. Ànábì wa Muhammad. Ẹ̀wọ̀n ọlọ́kẹ́ kọ lẹ́tà ọkọ sọ̀rọ̀ rẹ̀ wípé àlìmọ́tò bá dùn, ikú ẹnu ọ̀nà kẹ́ni fákùlù nẹ́ẹ̀sì, gbogbo èèyàn pátápátá ni wọ́n rin ojú ọ̀nà náà. Ẹni yẹn wá kọ lẹ́tà náà fọ́rẹ́ rẹ̀ wípé ikú tá a pè lójú ọ̀nà pé gbogbo èèyàn ní gbàgbẹ́ kọjá yìí, bí wọ́n bá wá kọjá ń bẹ̀, ibo la wá mọ̀ tí wọ́n lọ? Ẹ̀rọ bá lẹ́bi kí ni olódò ẹni náà wá mú gègé padà, òun náà wá kọ lẹ́tà tó tẹ tó kọ lẹ́tà fún padà pé